Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation náà ṣì ni o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ọmọ Yorùbá, gbogbo a nídìí láti fìmọ̀ ṣọ̀kan kó tó pẹ́ jù. Ṣé ẹ rí arábìnrin tẹ́ ń rí Najatu Hajia, òun ni orúkọ ẹ̀. According to bó ṣe jẹ́, gbogbo yín lẹ máa mọ̀, ó ti ṣiṣẹ́ pẹ̀lú ex president rí. Ó tún wá jẹ́ former member of President Bola Ahmed Tinubu Presidential Campaign Council ńgbà yẹn. Wọ́n tún ní pé ex-service police commissioner òun ni woman yìí jẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti jáde tán, ó ti sọ̀rọ̀. Lára àwọn Fúlàní náà ni wọ́n. Ó ní pé pẹ̀lú gbogbo ẹ̀ ṣe lọ, pé ká pé òun mọ̀ pé òun pé fact pé òun ò tiẹ̀, òun ò pẹ̀lú àwọn tó ń dìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rárá. Ó lóun òun ò bá wọn fọwọ́ sí i pé ṣùgbọ́n wọ́n force òun ni. Pé Yẹmí Ọ̀ṣínbàjò gan lòun tiẹ̀ ń support náà nígbà yẹn. Pé ṣùgbọ́n wọ́n force òun láti support Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Pé pẹ̀lú gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí, pé nǹkan tí òun fi ń fi ẹ̀hónú ara òun hàn ni wípé pẹ̀lú bí gbogbo ìlú ṣe bàjẹ́ tó, tí gbogbo àwọn North tí ìyà ń jẹ wọ́n, tí ìyà ń jẹ gbogbo àwọn ọmọ ìlú, pé àwọn ọmọ Yorùbá nìkan ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ Yorùbá nìkan ni wọ́n ń gbádùn. Ó ní gbogbo àwọn ọmọ Yorùbá nìkan àwọn ni wọ́n ń gbádùn ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Pé nítorí ìdí èyí, kí gbogbo wa ká tètè wá bá ṣe máa lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa kúrò lórí ipò yẹn. Pé kò yẹ kó wà lórí ipò yẹn. Pé báwo ló ṣe jẹ́ pé àwọn ọmọ ìlú ẹ̀ nìkan ni wọ́n ń gbádùn ìjọba yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ìbéèrè tí mo fẹ́ béèrè báyìí ni wípé ṣé tòótọ́ ni ẹ̀ ń gbádùn ìjọba yìí? Ṣé tòótọ́ ni pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ọmọ Yorùbá nìkan ni ẹ̀ ń gbádùn ẹ̀? Bóyá lọ́dọ̀ tiyín ẹ̀ ń ra epo, bóyá ₦100 lẹ́yìn dẹ̀ ń ra lítà epo ṣá o, àbí ẹ̀ ń ríra ní 200, because a fẹ́ mọ̀. Torí àwọn Fúlàní wọ́n ti jáde tán báyìí o. Pé ẹ̀yin ọmọ Yorùbá lẹ̀ ń gbádùn, páwọn ní gbà. Kábíyèsí Elédùmarè. Ìyẹn o. Ó tún wá ní nǹkan tí obìnrin yìí ó jáde tán tó sọ. Ìyẹn gangan ló wá kan mí lóminú. Ó ní pé nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe kò dáa. Pé báwo ló ṣe jẹ́ pé Olóyè Sunday Igboho àti Nnamdi Kanu, ẹ̀ṣẹ̀ kan náà ni wọ́n ṣẹ̀. Bá ṣe ń bá yín, ó ní bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Nnamdi Kanu yìí wà nínú ẹ̀wọ̀n. Ṣùgbọ́n Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ní kán release Olóyè Sunday Igboho ọjọ́ ti pẹ́. Kábíyèsí Elédùmarè. Ṣẹ́yìn náà ń gbọ́rọ̀? Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Ní ìtí gbogbo ẹ lọ yìí, àwọn èèyàn wá béèrè pé, àà, Olóyè Sunday Igboho wọ́n ti fílẹ̀ ọjọ́ ti pẹ́, níbo wá ló Olóyè Sunday Igboho wà báyìí o? Ṣé Olóyè Sunday Igboho yìí wà ní Nàìjíríà ṣá? Àfi kí Ọlọ́run ṣàánú wa tí gbogbo àyè ń pariwo táyé ń bẹ̀bẹ̀ pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kàn jẹ́ kí Olóyè Sunday Igboho wọ Nàìjíríà kanlẹ̀. Ṣùgbọ́n àwọn aráabí, kò sí nǹkan tó kan àwọn. Nǹkan táwọn mọ̀ ni wípé àwọn ọmọ Yorùbá nìkan ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń tọ́jú. Ṣùgbọ́n àwọn ọmọ Íbò àtàwọn àwọn ń jẹ ìyà oríṣiríṣi la máa máa gbọ́. Ẹ wá gbọ́ bó ṣe lọ o. Tinubu is a regional president who has effectively become a Yoruba king, says Hajiya Natatu, orúkọ ẹ̀ nìyẹn. According to report from leadership, Hajiya Natatu Mohammed, a former member of President Bola Tinubu's Presidential Campaign Council and an ex-police service commissioner, has accused President Tinubu of running a government that favors the southwest region, particularly the Yoruba ethnic group, at the expense of other parts of Nigeria. Well, during her appearance on the PAP show in Abuja. Najatu stated that she reluctantly accepted her campaign role under pressure and never truly supported Tinubu. She initially backed former Vice President Yemi Osinbajo in the APC primaries but was later appointed as a director of NGOs in Tinubu's campaign, a role she considered inappropriate due to the non-political nature of NGOs. Okay, she described her meeting with Tinubu in London, where she inquired about his developmental agenda for the North. Tinubu, according to her, admitted he had no specific plans for the region and would rely solely on the APC manifesto to guide his leadership, avoiding any personal blueprint to prevent conflict with vested interests. But meanwhile, Najatu also revealed that her proposal for Northern Development submitted via the Network for National Salvation was dismissed. An aide to Tinubu, Masari, allegedly responded by claiming the only need in the North was the establishment of state police, disregarding critical issues like electricity, infrastructure, education, and security. She further criticized the president for neglecting both the North and the Southeast, highlighting that appointments and policies have heavily favored the Yorubas. She noted that massive federal investments are being concentrated in Lagos and then federal institutions are being relocated there, suggesting Tinubu is replicating the control he had held over Lagos since his time as governor. She described him as a regional president. Ṣé ń gbọ́? Regional president who has effectively become a Yoruba king, a move she once threatens Nigerians' unity. Alright, okay, nǹkan tó sọ nìyẹn dẹ́. Ó wá débi tó ti dárúkọ olóyè Sunday Igboho. Okay, she also criticized the federal government silence. She also criticized the federal government silence on the Sunday Igboho's separatist activities while Nnamdi Kanu remains in detention, questioning the fairness of such a stance. Ara nǹkan tí à ń sọ ni. So ìyá yìí sìn ó ti wá jáde tán ẹ pé kí ló dé tó fi jẹ́ pé olóyè Sunday Igboho wọ́n ti jẹ́ kó máa lọ láyọ̀ àtàláfíà. Nnamdi Kanu tó jẹ́ pé òun àti ẹ̀ṣẹ̀ kan náà ni wọ́n ṣẹ̀, òun yìí wà ní detention báyìí. So ìdùnnú yín ni wípé kí Nnamdi Kanu kó wà ní detention. Kí ni Nnamdi Kanu ṣe tí ó tó yẹ tó fi jẹ́ wípé ẹ filẹ̀ sínú ibẹ̀ ìgbèkùn tẹ́ fẹ́ filẹ̀? Ṣé nǹkan tó ṣe, ṣé ó bad ni, àbí ẹ fẹ́ fi wé nǹkan táwọn bókobòko ṣe tẹ́ ń dáríjì pé kán tún padà sílùú? Ara nǹkan táwa ń sọ rèé o, pé a lè jọ wà, kò sí nǹkan tí wọ́n fẹ́ bá wa sọ lórí ẹ̀. Ara nǹkan tá à ń sọ rèé pé àwọn ará bíi ìkà ni wọ́n. Nígbà tí Buhari ń ṣe gbogbo ìlú yàmàyàmà báṣubàṣu, eléyìí ò jáde ńgbà yẹn o, kò sọ anything tó ń pààyàn, kò sí nǹkan tó sọ. Ó ti wá di pé ọmọ Yorùbá wà ńbẹ̀. Ẹ wá ti wá mọ̀ pé okay, àwọn ọmọ Yorùbá ló ń gbádùn. Meanwhile, in case tó bá mọ̀, àwọn ọmọ Yorùbá ò gbádùn wọn ò gbádùn anything. Ẹ̀yin náà lẹ́ ń darí, ẹ̀yin náà lẹ́ ń bàjẹ́. Àfi kí Elédùmarè gbà wá. Ìdí táwa fi ń pariwo Yorùbá Nation rèé o. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, kò ní ju báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà ẹni tó bá ní àmàbọ̀ là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.